Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tún mú ìròyìn àpapọ̀ wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe àtúnṣe nípa ti àwọn ẹ̀ka tí yóò máa gbóhùn sí afẹ́fẹ́ fún iléeṣẹ́ ààrẹ. Àjọ tí ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, ni wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún àwọn òṣìṣẹ́ wọn méjì. Ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ondo ló ti ṣe àtìlẹ́yìn fún Lucky Ayédàtiwà látàrí bó ṣe jáwé olúborí. Àgbáríjọ ìgbìmọ̀ àwọn Yorùbá àgbààgbà Yorùbá ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbajúgbajà ìwé ìròyìn kan lórílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe tọ ipasẹ̀ Awólọ́wọ̀. Ọ̀pọ̀ ilé ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Enugu ni wọn yóò máa wọlé lọ́jọ́ iwájú látàrí bí omi ṣe gba àyíká ilé ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda ló ti fi ìdùnnú rẹ̀ hàn látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè náà ṣe na orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe àtúnṣe sí ipò méjì tó jẹ́ ti ìgbóhùnsí afẹ́fẹ́ ti iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ọwọ́ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì àgbà lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlàkalẹ̀, Báyọ̀ Ọ̀nànúgà. Nínú àtẹ̀jáde, Báyọ̀ Ọ̀nànúgà sọ di mímọ̀ pé àtúnṣe náà ni òun fẹ́ yànnàná, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde náà wípé Sunday Dare ni yóò máa jẹ́ olùdámọ̀ràn àgbà nípa ti ìkànsí ara ẹni àti ìlanilóyè ní orílẹ̀-èdè Nàìjíríà fún iléeṣẹ́ ààrẹ. Ní báyìí ni ó tuntun gba ipò kan tí yóò sì máa gbé ti àkọ́kọ́ lẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe olùdámọ̀ràn àgbà nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìkànsí ara ẹni pẹ̀lú ará ìlú fún iléeṣẹ́ ààrẹ. Ọ̀nànúgà sọ di mímọ̀ pé Daniel Bwala ni ó ti jẹ́ ẹni tí wọ́n yàn sí ipò olùdámọ̀ràn pàtàkì àgbà sí iléeṣẹ́ ààrẹ fún ti ìgbóhùnsí afẹ́fẹ́ àti kíkàn sí ará ìlú. Ní báyìí, òun yóò máa gba ipò ìlànà ìkànsí ara ẹni fún iléeṣẹ́ ààrẹ. Báyọ̀ Ọ̀nànúgà sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ni ó wáyé láti ṣe àwọn nǹkan bíi àtúnṣe tó lọ́rìn nípa ti agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Òun ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí ni wọ́n yóò jọ máa ṣiṣẹ́ pọ̀ láti rí i pé wọ́n fún àwọn ará ìlú ojúlówó ìròyìn láti iléeṣẹ́ ààrẹ. Àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti fi ọwọ́ òsì júwe ilé fún àwọn ọmọ ẹgbẹ́ àjọ EFCC méjì látàrí pé wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu. Ẹni tí ń ṣe alága fún àjọ EFCC, Ọ̀gbẹ́ni Ọlá Olúkóyèdè, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó dá lórí ọ̀rọ̀ ìdàgbàsókè òfin ní èyí tó wáyé ní ìlú Àbújá. Olúkóyèdè sọ di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ méjì tí àwọn dá dúró lẹ́nu iṣẹ́ yìí nìkan bí ọ̀sẹ̀ 2 ni àwọn rí wọn gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ̀bi ìwà àjẹbánu nínú ilé-iṣẹ́ àjọ EFCC. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé àṣeyọrí yìí wáyé látàrí iṣẹ́ ìwádìí tí òun ṣe kí òun tó fi ọwọ́ òsì lé wọn lọ ilé. Ó wá fi ọ̀rọ̀ ara rẹ̀ ṣe àpèjúwe fáwọn èèyàn tó wà níbẹ̀ ní pé òun kò lè gbàgbé nígbà tí òun sì jẹ́ akọ̀wé fún àjọ EFCC. Ó ní ìgbà ọdún 2 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi fínà mọ́ òun lórí ọ̀rọ̀ ẹ̀sùn tí òun kò mọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n òun dúpẹ́ pé òun là á já.
Ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ondo, Bíọ́lá Ọládàpọ̀, ló ti fi ìdùnnú ìfọ̀kànbalẹ̀ hàn wípé Lucky Ayédàtiwà tí wọ́n ṣẹ̀ dìbò yàn gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ondo ni yóò mú ìdàgbàsókè lọ́lọ́kan-ò-jọ̀kan bá ìpínlẹ̀ Ondo. Ẹni tó sọ̀rọ̀ yìí ní ìlú Àkúrẹ́ lọ́jọ́ Ajé àná ni ó ti sọ di mímọ̀ pé òun gbóríyìn fún ìwà adarí tí Lucky Ayédàtiwà eléyìí tí ó gbé yọ níbi ètò ìdìbò tí ó wáyé ní òpin ọ̀sẹ̀ tó kọjá, èyí tí ó sì jáwé olúborí. Bí ẹ kò bá gbàgbé pé ọjọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ yìí ni wọ́n kéde Lucky Ayédàtiwà gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí níbi ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé òun rí ìwà ìfẹ́ àti ìwà akíkanjú àti ìfara ẹni jìn tí ó jẹ́ ti Lucky Ayédàtiwà yìí ni yóò mú àtúnṣe àti àyípadà rere bá ìpínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé gómìnà Lucky Ayédàtiwà ni ó ti kọjú àfojúsùn rẹ̀ sí ètò ìlera, ètò àlàáfíà, ètò ààbò, ìdàgbàsókè ọmọ ènìyàn tó fi mọ́ ètò ọ̀gbìn àti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé àti ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ àti eré ìdárayá. Ó wá fi dá gbogbo àwọn ọmọ onílùú lójú wípé gómìnà tuntun náà ni yóò ṣe dáadáa. Ìgbìmọ̀ àgbààgbà ní ilẹ̀ Yorùbá, Council of Yorùbá Elders, káàkiri orílẹ̀-èdè àgbáyé ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí iléeṣẹ́ ìwé ìròyìn ilẹ̀ adúláwọ̀ tí ó ń kọ tó ń gbé ìwé ìròyìn Nigerian Tribune jáde látàrí bí wọ́n ṣe fẹ́ ṣe ayẹyẹ àjọ̀dún ọdún 75 lókè erùpẹ̀. Ọ̀rọ̀ ìkíni kú oríire yìí ló wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà, Dókítà Victor Taiwo, gẹ́gẹ́ bó ṣe ṣàpèjúwe iléeṣẹ́ ìwé ìròyìn náà gẹ́gẹ́ bí àmì tí ó jẹ́ òtítọ́. Nínú àfikún ọ̀rọ̀ wọn ni wọ́n ti sọ di mímọ̀ wípé ìwé ìròyìn náà ni ó dúró lórí ìlànà ẹni tí ó jẹ́ olùdásílẹ̀ rẹ̀, Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, gẹ́gẹ́ bí gbogbo èèyàn ṣe mọ̀ ọ́ sí ẹni tí ó jẹ́ olótìtọ́. Wọ́n wá sọ di mímọ̀ pé lórúkọ àwọn ọmọ ẹgbẹ́ náà àti gbogbo àwọn ọmọ Yorùbá ni àwọn kọ àròkọ yìí ránṣẹ́ sí ilé iṣẹ́ náà fún ipa ribiribi àti gbígbé òtítọ́ ojúlówó ìròyìn jáde ní ilẹ̀ adúláwọ̀ tó fi mọ́ ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní gbogbo eléyìí ni àwọn rò pọ̀ tí àwọn sì gbà á ládùúrà wípé ìwà olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni kò ní parẹ́ nínú ìwé ìtàn. Bákan náà ni wọ́n gbàdúrà wípé iléeṣẹ́ náà yóò máa gbèrú sí i nínú ògo sí ògo títí di ìgbà ìkẹyìn. Àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama ní ìpínlẹ̀ Bayelsa ni wọn yóò tún máa dúró báyìí látàrí wípé omi ti kún gbogbo àyíká ilé ẹ̀kọ́ wọn lọ́lọ́kan-ò-jọ̀kan látàrí àrọ̀ àrọ̀dá òjò èyí tí ó fa omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Eléyìí ló wá mú kí ìjọba ìpínlẹ̀ náà kéde rẹ̀ láti ẹ̀ka tí ń rí sí ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ náà wípé àwọn yóò máa ṣe àfikún ọjọ́ tí àwọn akẹ́kọ̀ọ́ náà yóò máa padà lọ sí ilé ẹ̀kọ́ wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àgbàrá náà òun ni ó kọ̀ láti lọlẹ̀ ní àyíká àwọn iléèwé lọ́lọ́kan-ò-jọ̀kan wọ̀nyí. Bí ẹ kò bá gbàgbé ní pé ọjọ́ 18 oṣù tí a wà yìí ló yẹ kí àwọn akẹ́kọ̀ọ́ yìí ti wọlé, ṣùgbọ́n torí òjò tó fa àgbàrá náà ló jẹ́ kí wọ́n ti wá sún sí iwájú di ọjọ́ Ajé ọjọ́ 25 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Akọ̀wé àgbà ní ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ètò ẹ̀kọ́, Simon Peter, ni ó fi eléyìí léde fún gbogbo àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan tí ọ̀rọ̀ náà kàn. Ó wá sọ di mímọ̀ wípé gẹ́gẹ́ bí àwọn ṣe ń wòye sí báyìí, bí omi náà bá ṣe wálẹ̀ sí ni àwọn yóò tó sọ ìgbà tí àwọn akẹ́kọ̀ọ́ náà yóò máa wọlé. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda, Torsten Spittler, òun ni ó ti sọ di mímọ̀ pé òun mọ iyì ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Rwanda látàrí bí wọ́n ṣe na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles lọ́jọ́ Ajé àná. Eléyìí ni ó bá àwọn èèyàn kan lójijì látàrí pé wọn kò lérò rẹ̀ ní pé orílẹ̀-èdè Rwanda yóò máa na ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe nà wọ́n pẹ̀lú àmì ayò 2-1 ní Pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo. Wọ́n ní ìgbà àkọ́kọ́ rèé tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda yóò máa na orílẹ̀-èdè Nàìjíríà. Ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda ni wọ́n kọ́kọ́ ń bọ̀ láti ẹ̀yìn nígbà tí Samuel Chukwueze gbá góòlù àkọ́kọ́ wọlé lẹ́yìn tó gé àwọn agbábọ́ọ̀lù méjì láti gbá góòlù yẹn wọlé fún orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn ìṣẹ́jú péréte ni àwọn agbábọ́ọ̀lù Rwanda ni wọ́n gbá góòlù méjì wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ báyìí ní pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà lórí tábìlì ìgbéléwọ̀n ní ipò 30 ló ṣeéṣe kí wọ́n já wálẹ̀ látàrí ìyà tí wọ́n jẹ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Tinubu ló ti ṣe àtúnṣe nípa ti ẹ̀ka tí yóò máa gbé ohùn sí afẹ́fẹ́ fún iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ EFCC ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti fi ọwọ́ òsì júwe lé fún òṣìṣẹ́ àwọn méjì látàrí pé wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu. Ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ondo ni ó ti ṣe àtìlẹ́yìn fún Lucky Ayédàtiwá pé yóò ṣe dáadáa gẹ́gẹ́ bí wọ́n ṣe dìbò yàn gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ondo. Àwọn ìgbìmọ̀ àgbààgbà ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti gbóríyìn fún iléeṣẹ́ ìwé ìròyìn kan ní ilẹ̀ adúláwọ̀ látàrí bí wọ́n ṣe ń tọ ìlànà olóyè olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ọ̀pọ̀ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama ni wọn yóò máa wọlé fún ọjọ́ pípẹ́ báyìí látàrí bí omi ṣe kọ̀ láti kúrò ní àyíká ilé ìwé kówáwá wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Rwanda ni ó ti fi ìdùnnú rẹ̀ hàn látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ṣe fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.